Ọ̀rọ̀ nípa ọmọ tí ọlọ́pàá pa èjì rẹ̀ ní ìlú Ìbàdàn, ọmọ tó fẹ́ lọ ṣe WAEC tí bàbá ẹ̀ gbà wọ́n wè. Àwọn kan pè mí, wọ́n ní ṣé mo mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Máa yẹn ló gba one way, agreed. Mi ò jiyàn pé máa yẹn ò gba one way. A máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Nàìjíríà la wà, kò sí nǹkan tí ì ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣe I understand? Máa yẹn gba one way, wọ́n dá dúró. Gẹ́gẹ́ bí fídíò tá a wò, àwọn traffic kìíní monitoring officers ni wọ́n ṣe fídíò yẹn bí wọ́n ṣe rí máa yẹn tó gba one way, tí wọ́n dẹ̀ lé pẹ̀lú mọ́tò ọlọ́pàá lẹ́yìn nínú pickup wọn. Ẹni tó bá wo fídíò yẹn dáadáa, tí wọ́n dẹ̀ fi ń lé máa yẹn, "Stop, stop, dúró, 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 dúró," rárá ló fi dé pé ọlọ́pàá yẹn release ìbọn pa tó fi lọ bọ́mọ yẹn. A gbà pé máa yẹn gba one way lóòótọ́, gba one way ni tí a mọ̀ bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ lè dúró, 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 dúró. But àwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé ó yẹ káwa náà máa reason. Gbogbo ẹ̀ náà kọ́ la máa sọ pé nítorí máa yẹn ti gba one way, ọlọ́pàá yẹn ní ẹ̀tọ́ láti yìn níbọn. Kò nẹ́tọ̀ àtọ̀. Ok, àwọn ni wọ́n ṣe fídíò pé máa gba one way, àwọn ni wọ́n ṣe fídíò ẹ̀ gbogbo àwọn way tí gbogbo wa rí. Kì í ṣe wípé àwọn ará àdúgbò náà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Even táwọn ọlọ́pàá gan bá mọ̀ pé dámú mẹ́ ọ máa yìnbọn, máa yẹn máa ọmọ ẹ̀ máa kú, ó náà kí wọ́n máa ṣe fídíò yẹn. Àwọn lè nílé wípé bó ṣe gba one way yẹn, ìjẹ́dé ni gbá Ọlọ́run ti mú èlé ni, ìjẹ́dé ni. Kì í ṣe wípé wọ́n lé nítorí wọ́n ṣiṣẹ́ pé wọ́n ń ṣiṣẹ́ yẹn tọkàntọkàn fún ìjọba, because tí wọ́n bá mú dámú mẹ́ náà tí wọ́n mú jọ yẹn, tí wọ́n mú mọ́lẹ̀, owó lọ́ máa gbà. Kì í ṣe wípé ó ti pààyàn, kì í ṣe pé gbọ́mọgbọ́mọ ni, kì í ṣe wípé wọ́n máa bá ọba àbọ̀nù mọ́tò ẹ̀. Ọmọ amú náà ni wípé ó gba ojú ọ̀nà, ó gba one way ni. Wọ́n á dẹ̀ fà lọ fà bọ̀, owó náà ni ó máa ṣe kíni ló máa jẹ, owó náà máa fine ẹ̀ náà ni tá a ti mọ̀ tó ti sure fún everybody pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. So nǹkan tí nísìn àwọn èèyàn wá sọ wípé máa yẹn ni ó jẹ̀bi, kò yẹ ká blame ọlọ́pàá. Traffic offence lásán ni ẹ̀ṣẹ̀ máa yẹn. Why tí wọ́n fi gbébọn, tí wọ́n fi yìnbọn? Traffic offence ni. Why tí wọ́n ṣe gbébọn tó yìnbọn? And then secondly, wọ́n ṣe fídíò, wọ́n mú mọ́tò yẹn, wọ́n rí plate number. Ok, kí ni ìwúlò plate number lára mọ́tò? A máa ń pé gbọ́n ni, à kí ń pé gọ̀. Ẹ̀yin fans mi, a máa ń pé gbọ́n ni, à kí ń pé gọ̀. Ẹ jẹ́ bá mi ṣe fídíò kó lọ. A máa ń pé gbọ́n ni, à kí ń pé gọ̀. Kí ni iṣẹ́ plate number lára mọ́tò? Even ó ti ṣe, ó ti commit, ó ti gba one way nìyẹn. Ẹ lè ẹ ọ́n ṣe fídíò, ọ́n ṣe ọ́n take plate number mọ́tò yẹn. Even níjọ́ yẹn fúnra rẹ̀, láì tí di ọ́fíìsì máa yẹn àbíbi iṣẹ́, wọ́n lè arrest ẹ̀. Ó ń ṣẹlẹ̀ Lagos State dáadáa náà. Tó bá ń gbé kó dáadáa, tó bá ní o jáná, o já traffic light, tó ṣe kinní kan, ojú ẹsẹ̀ wọ́n máa send owó gbèsè tó ti jẹ sórí fóònù ẹ, bó ti cross iná, o ti park síbi tó yóò park sí, wọ́n ò ní lé ẹ̀ náà. So kí ni iṣẹ́ plate number lára mọ́tò tó fi wá di kó di gbàgbó kinní kan kinní kan yí parapa tó release ìbọn? Nínú òfin kò sí. Kì í ṣe wípé nìyẹn ti yìnbọn, tábà sọ pé self defence, wọ́n defence ara wọn ni wọ́n fi yìnbọn. So tábà ń pé gbọ́n, ó yẹ ká pé gọ̀. Àmì tábà pé gọ̀, ó yẹ ká pé gbọ́n. Àwọn kọ́kọ́ wà tó bá ti ṣẹlẹ̀ ní Nàìjíríà, tó bá tẹ̀ ti lọ jẹ́ between uniform people àti aráàlú, ọmọ ń bìlí kò gbọ́dọ̀ jàre àwọn. Ìgbà míì pé ọlọ́pàá kàn ṣẹ́wọ́lẹ̀ pé stop, tẹ́lómi ò dúró bá ọlọ́, even kò tí dúró, kò dẹ̀ tí débi tán ní kó dúró, ọlọ́pàá ti ń kọ́ kìbọn. Tó ń ṣẹlẹ̀ sí everybody tó bá ń travel dáadáa pé wọ́n kàn ṣẹ́wọ́lẹ̀ pé stop, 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 wọ́n máa ti kọ́ kìbọn, bóyá wọ́n ti máa kọ́ kìbọn pé park, park, park. So any uniform people tó bá pé uniform kìíní ni ẹ, wọn kì í gbà. Wọ́n máa ń ṣe nǹkan bí gbà pé ẹ ò gbọ́dọ̀ jẹ́ lọ lára wọn. Láti sọ ìgbà míì tó bá mẹ́lòmíì, tó bá fa wàhálà, tó di wàhálà, tó ọmọ pẹ́ nìyẹn ní èèyàn tẹ́nìyẹn bá wá pè tó jẹ́ ẹni tó pè jù wọ́n lọ, inú máa ń bí wọn gan. Reasons that ni pé àti lose owó. Kò sí nǹkan tó fa gbogbo ẹ̀ náà. Wo yẹ àwọn people yẹn, àwọn náà kò ṣe fídíò. Thank God, àwọn traffic control kìíní yẹn, bí wọ́n ṣe bọ́lẹ̀ pé ọ̀nà, ẹ wo bí wọ́n ṣe pọ̀ lórí ẹ̀. Ó ti gba one way, ẹ ti sọ pé ó ti ṣẹ̀, àbí ẹ ti fídíò ẹ̀? Ṣé wọ́n lè ṣiṣẹ́ látòrí plate number kí wọ́n arrest máa yẹn ni, kí wọ́n fine ẹ̀? Ṣé bọ́ fẹ́ fine ẹ̀ náà ni? Àbówó tó fẹ́ gbà níjọ yẹn dá moment tó bá dá dúró pé bí wọ́n ṣe bó yẹn náà wọ́n rí mú, tó bá fà á lọ fà bọ́ náà, tó bá gbowó ẹ̀, ṣọ́ fẹ́ lọ kó fún Ṣèyí Mákindé ni? Wọ́n lè kó fún governor náà. Àpapín ni, everybody mọ̀, àpapín ni. Sọ Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ. Àwọn tó ń jáde tí wọ́n ń kọ́ mẹ́pẹ́ ọ̀rọ̀ pọ̀, ó fuck up, ọ̀rọ̀ pọ̀, ò kí n máa ronú kó tó sọ̀rọ̀. No, ẹ jẹ́ káwa náà fi iná jóra wa ká tó fi jó ọmọ lọ́mọ. Ẹ jẹ́ ká fi jóra wa ká tó fi jọ́mọ lọ́mọ. Ṣé báwọn ọlọ́pàá yẹn náà, iṣẹ́ tí wọ́n ṣe ni wípé káwọn rówó mu délé. Kì í ṣe wípé owó tọ́pọ̀ àwọn kò sáka ẹ̀. Account kan wà tó open fún governor àbí tó open fún lù pé inú ẹ̀ náà lọ sanwó yẹn sí. Àpapín ni. Ìlú yìí ní gbogbo wa wà, a kì í ṣọmọdé àdẹ̀fù. Àpapín ni. So in this case, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹ náà gbọ́dọ̀ ní sùúrù fún ẹ ti àkìkí iṣẹ́. Kí ni plate number ń ṣe lára mọ́tò? Bí mo ṣe sọ, ṣé plate number wúlò mọ́ ni? Àbí tó bá di pọ́rọ̀ wàhálà ń gbà mí, tó máa ní stolen vehicle, wọ́n jí gbé, wọ́n gbégbé nìkan, ṣé bí plate number náà máa fi announce ẹ̀? Wọ́n á ní mọ́tò báyìí, plate number báyìí, òun náà máa fi trace ẹ̀. So tí wọ́n bá ṣe yẹn.
Irú wàhálà tó ṣẹlẹ̀ ń bẹ ò ní ṣẹlẹ̀. Immediately ẹ ti release ìbọn, kì í ṣe alákọ̀ọ́kọ́, kì í ṣe lẹ́ẹ̀kejì, kì í ṣe lẹ́ẹ̀kẹta, kì í ṣe and then kò dẹ̀ tí ì lè dópin, àfi tó bá jẹ́ wípé a fẹ́ gbowó àgbowó ọ̀rọ̀ owó àkúndowó òkúndowó kúrò nínú ayé ọlọ́pàá ní gbogbo nǹkan bẹ́ẹ̀ lè stop, ó dẹ̀ sì máa máa continue ni. So tí wọn bá pariwo lé, okay now, wọ́n dá máa yẹn lẹ́bi wípé ó gba one way, àbí ẹ jẹ́ ká ó gba one way, gbogbo wa rí pé máa yẹn ló pa ọmọ ẹ̀. Bí àwọn kan ṣe sọ, ẹ̀mú kálukú náà nídìí. Àìmọye àwọn obìnrin mi náà tó jáde lọ́nà tó jẹ́ ìyàwó ọlọ́pàá táwọn náà ń dìfẹ́ ẹ ìfún ọlọ́pàá ti pè mí, ẹni tó jẹ́ ọlọ́pàá pa ọ̀rọ̀ pọ̀, ó ti pẹ́ tó ń ti ń fọlù ẹ̀. À fídíò tẹ́ ṣe yìí ó kù díẹ̀ káàtó, ẹ la lọ́rọ̀ ajé ní múni pẹ́kọ̀rọ̀. A dẹ̀ láyéra wa lórí fóun pé sà lóòótọ́ máa yẹn gba one way, àbí kì í ṣe wípé wọ́n ń wè yẹn nǹkan tó jẹ́ wípé kinní ni kò sẹ́ńtì ìgbà àti wà níbi tó jẹ́ ìjọba fúnra ara wọn, wọ́n lọ bìkan wọ́n wè lọ́gbà jáde tó máa jáde báyìí wọ́n á fún fa fún wọn wè ni àti wà níbi tó jẹ́ èèyàn ọlọ́pàá fúnra ẹgbà wọn wè. So ó ti gbà nìyẹn, ti rí nìyẹn. Ṣé yẹn ló wá ní kí ó mú bọn láàrin èrò kó rìlíìsì bọn? Tèmítọ́pẹ́ Ọ̀jẹ̀yẹmí, yes, kò sẹ́ni tí ò ní ṣe bí wọ́n ṣe bo máa yẹn náà ló fà tó náà fi wà wàkúwà. Secondly, ọmọ ẹ̀dẹ́ ti late, ṣe understand? Wọ́n ti kó gìrìgìrì bo náà ṣe wà níwà pé tí bá fi jẹ lọ, mo jẹ lọ náà nìyẹn. Nàìjíríà la wà, Nàìjíríà la wà, kò sí nǹkan tí ò ṣẹlẹ̀. Nàìjíríà ni everybody ló wà nílùú yìí. Mi ò sọ èèyàn tó ti fìlú ilẹ̀ bóyá over 40 years, 30 years tí ó jẹ́ pé brain Nàìjíríà ti kúrò lọ́pọ̀ ẹ̀, ó ti ń gbègbè sáà. Even in abroad gan ṣó máa ṣẹlẹ̀ ní. Ṣé bí a máa ń wo àwọn fẹ́ fídíò kan online tọ́lọ́pàá àwọn abroad like America, London, tó máa máa lé mọ́tò, tó máa máa wà wá fàyàwọ́, tó máa máa wà tó tún jẹ́lù tó lófin, wáyé tí wọ́n ṣe ju tíágà, tí wọ́n ṣe yìnbọn lù, tó máa wà because tí mọ̀ pọ́n máa padà mú náà, ó dùn trace náà, ṣe bó ní plate number. What are we saying? Immediately tó bá catch up plate number, tó dẹ̀ ṣàṣẹ pàpàpà, gbogbo details máa yẹn wà ń bẹ̀. Ṣé bẹ́ẹ̀ everybody ń lo mọ́tò, details everything wà, phone number, ilé tó ń gbé, everything wà lórí ẹ̀, orúkọ ẹ̀ ó wà lórí plate number, tó jẹ́ wípé wọ́n á lọ ilé ẹ̀, wọ́n á lọ ilé ẹ̀ báyìí, wọ́n á lọ gbé ni, tó jẹ́ wípé nǹkan tún máa máa dá rẹ̀ lẹ́bi pé ah, ìṣẹ́jú mélòó ló yẹn fi dúró tó fi wá di kinní. And then now wọ́n wá sọ pé ẹ̀ka blame máa yẹn, ìwàkuwà ẹ̀ pọ̀, kinní kan pọ̀, right, agreed. Ok, ṣé ọlọ́pàá fúnra rẹ̀ wá lè jáde pé nǹkan tó ń ṣe right? Àbọ̀ ọlọ́pàá náà provide pé ó yìnbọn? Ọlọ́pàá wo? Even tọ́lọ́pàá yẹn délé, kíyàwó ẹ̀ gan máa sọ pé àlẹ́ ní pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, ah, ọlọ́pàá tó yìnbọn, kò lè sọ fún ìyàwó ẹ̀ pé sinmi, èmi mo yìnbọn yẹn o, èmi mo yìn o. Níwọ̀nba àgbà tí fídíò ti capture ẹ̀ pé ojú ẹ̀ nílé ọlọ́pàá yẹn nílé, ó fúnra rẹ̀ ò lè fẹnu sọ́n toró mọ̀ pé nǹkan tó ń ṣe ò dá. Ṣó lè délé kó pé ìyàwó ẹ̀ jókòó pé ah, wàhálà tó ń ṣẹlẹ̀ l'Ìbàdàn lẹ́ni tó ń jà ranyiranyin kiri online, èmi mo yìnbọn yẹn o. Náà ọlọ́pàá ló yìnbọn la gbọ́. Àmọ́ ọlọ́pàá náà ṣe bold pé nǹkan tó ń ṣe dáa, pé yes, na me shoot, na me shoot that boy. Àsúnmi pé mọ́tò yẹn, ká tẹ̀ sọ pé mọ́tò yẹn ó wá wave room, kẹ́ni yẹn náà kàn já lọ gbúra gbàgbàgbà, kí bọ́n yẹn lọ bẹ́ẹ̀ lómi lọ́dà side, nǹkan kò ṣẹ̀ ń ṣẹlẹ̀, àìmọye ibi tó ti ṣẹlẹ̀. Ẹ ń lé, ẹ mọ̀ pé kò síbi tó fẹ́ lọ, ẹ tún lè bẹ́ẹ̀ ni ọ tún lè trace ẹ̀ débi tó lọ, tó jọ máa páàkì, wọ́n dẹ̀ máa mú mọ́lẹ̀. Bóyá ó yá, wá máa sáré ẹ lọ, a fẹ́ mọ ibi tó ń sáré lọ, wá máa sáré ẹ lọ, a fẹ́ mọ ibi tó fẹ́ dé. Ṣẹ́rí tí àwọn nǹkan báyìí bá ṣẹlẹ̀, tá a bá sọ wípé gbogbo ẹ̀ blame orí aráàlú, blame orí aráàlú, ọdún wo la fẹ́ wà standard? Àdèmá máa claim pa kàwé, Nàìjíríà ló kàwé jù, everywhere máa kàwé ìwé níbi aláfiṣe bọ́ àti máa ń proof wípé àkàwé a ní ìmọ̀. So àwọn ọlọ́pàá ò ní ìmọ̀ láti sọ wípé yes, bí bọ̀bọ̀ ẹ̀ ṣe maneuver wa pẹ̀lú bí wọ́n ṣe dá dúró, kò sí ká tó ń dùn wọ́n náà, nítorí pé wọ́n ti cash out ni, pé torí wọ́n ti kápá, Ọlọ́run ti mú ẹ léni, Ọlọ́run mú ẹ léni, ẹ náà ló jẹ́ kí ẹ náà wá wàkúwà. ₦1 lè má sí lọ́wọ́ ẹ̀. Yes, àìmọye tó ń lo mọ́tò tó jẹ́ tó ń rin sẹ̀gán sọ̀jú mọ́tò lọ, tó lówó lápò tó mọ́tò ní pé àjẹ́ tó ń sáré lọ drop out tó má ní kọ́bọ̀ lápò. So tí a bá gbó dáadáa, máa yẹn jẹ̀bi, ṣùgbọ́n ọlọ́pàá ló jẹ̀bi jù, nítorí nǹkan tó gbé dání àtẹ́ni tó lè fi ó lè fi gbẹ̀mí tún èèyàn 20. Ó kì í ṣe bọ́lọ́pàá ń lé olè. Ìgbà míì tó máa ná lé olè láti ìgbà kan láti Ìwó Road, wọ́n lè láti Gbági, wọ́n lè kọjá Ìwó Road, ó dé express ìbọnà Ìbàdàn, wọ́n ò rólè yẹn mú. Wáyé tó òyìnbọn yẹn kọ́ fi poli yẹn sọ fẹ́ mu red handed, kọ́ lè mọ àwọn tó ránṣẹ́, kọ́ lè mọ ìgbà tó ti ń bẹ̀rẹ̀, kọ́ lè ṣe proper investigation. Àbí ó ti gba wọn wẹ̀, kò ó pààyàn ni. Lílé tí wọ́n bò náà ní kùrukùru, ṣe bí máa yẹn ṣe ń bọ̀, máa yẹn gan ti bí nínú fídíò yẹn tá bá wò dáadáa, máa yẹn gba wọn wè bọ̀ láti ìsàlẹ̀ ni. Ó ti débi ti U-turn, ibi tọ́nà ti dé pé ó fẹ́ bọ́ sí normal road, ó cross ẹ̀ mọ́lẹ̀, òun ló fi pè padà tó tún fi lẹ̀ mọ́ wọn wè mí. Sọ́bọ̀ náà ṣe cross ẹ̀, ó ti débi tó ti fẹ́ kẹ́ pé òkè ẹ kúkú ẹjọ́ lọ kẹ́dẹ̀ ṣe kí ni kẹ́dẹ̀ rọra tẹ̀lé bẹ́ẹ̀. Àwọn náà kọ́ sáré mu mọ́lẹ̀ ní ọ̀nà pariwo "God don catch you today", kíní kan náà sáré sílẹ̀kùn. Ẹ bọ́ ṣe pọ̀ lórí ẹ̀, ẹ bọ́ ṣe pọ̀ lórí ẹ̀.
Kò sí nǹkan tó ń jà fún torí pé owó èní tó bá dẹ̀ ti dọ̀rọ̀ owó, ó máa ń mú kíní lọ́nu láyà àwọn ọlọ́pàá ni. Tó bá ti di pé yes ah, ẹni bọ́ sọ́ọ́lì ní ẹni ṣe ìgbà míì láì ṣe pẹ́ lómi gan pẹ́ kọ̀ park sípò mi gàbọ́dẹ̀ tó ń gbà mí, ọlọ́pàá dẹ̀ máa ti sáré bọ́ọ̀lì, ó dẹ̀ máa já plate number yín. Ṣó wà lábẹ́ òfin pé kó já plate number mọ́tò ni? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tíbi tọ́rọ̀ wà. Kò sẹ́ni tí ò lè ṣẹ̀ sí lọ́la. Ìlú ìlà ṣì wà àti kúrò nílùú yìí. Kò sẹ́ni tí ò lè ṣẹ̀ sí, kò síbi tí ò lè ṣẹ̀ sí. Mo máa mo wèèyàn kan, ọ̀rọ̀ pọ̀, you disappoint me for this video. Mo ọ̀ ṣebí na Nigeria you still dey, ìlú ìsániwọ̀ náà ṣì wà. Let's wait and see now. Oyè tó kan ara wo ń bọ̀ wá kan rẹ̀ dé kọ́lọ́ má jẹ́ kí burúkú kó kan gun sílé wa ni. Náà ní ìsọ ti ṣẹlẹ̀, ká ní wípé ọlọ́pàá yẹn nísìn bí wọ́n ṣe, ok, ìgbà tó mú fídíò yẹn, mú fídíò máa yẹn bó ṣe wà wàkúwà, right? Kí ló mú wọn tí wọ́n lè mú fídíò ọlọ́pàá yẹn ara wọn, tí wọ́n lè ṣe fídíò ẹ̀? So wọ́n kọ́ fara wọn ni. Náà nísìn ọlọ́pàá là ń pariwo, àmórúkọ ẹ̀, àmẹ́ tó yìnbọn bọ̀. Nàìjíríà, Ọ̀yọ́ State Police ó náà ń pariwo nísìn. Àfà lọ́ àfà bọ̀ náà ọ̀dà sórí máa yẹn. Ọ̀pọ̀ agree pé yes, na the man fault ẹ̀ ni. Àwa standard àtọ́ àkí tó bá ti dọ̀rọ̀ pé kínní àwọn ibi tó yẹ kó ṣiṣẹ́ dé pé yes, very simple something now. Plate number wúlò lára mọ́tò. Ṣé wọn lè fi plate number ẹ̀ mú ni? Àbí bó ṣe lọ ẹ̀ kọ́kọ́ wò lọ, kọ́ dẹ̀ wò, kọ́ dẹ̀ rọ, a máa drive padà, kọ́ tàn, kọ́ drive, kọ́ máa wò. Ṣebí inú school yẹn ló ń gbọ́mọ lọ? Ṣebí school ló ń gbọ́mọ lọ? Wọ́n á wọ ẹnu gate yẹn, wọ́n á dẹ̀ mú. Ó máa dọ̀bà, ló máa bú sẹ́kún, máa bẹ̀ náà máa yíra òpin ẹ̀ máa fine náà ní owó náà ni. Wọ́n sá even kọ́ wọ dé station DPO bẹ̀ ò sá lè sọ pé ẹ̀ lọ pa, kò possible. Nǹkan tẹ́ ṣe náà ni tẹ́ ṣe báyìí náà, wà wákùwà náà ṣe. Tẹ́ bá pààyàn nǹkan, tẹ́ bá ṣe kinní kankan, wọ́n á jáwùn, wọ́n á gbowó náà ni. Bọ́ ṣe mú yẹn tó bá mú mọ́lẹ̀ bẹ́ẹ̀ náà, tó gbowó tó sà máa fà náà ni. Wọ́n sá lè sọ pé òkè mọ́tò yá ẹ̀kọ́ sun mọ́tò, ọkọ̀ gba mọ́tò ń jẹ, wọ́n á gbowó náà ni. Ṣé tó bá ti wá gbowó yẹn, wọ́n á náà sí good citizen of this country o, ọmọ ìlú tó dáa làwọn tó ń dẹ̀ fi tọkàn tara ṣiṣẹ́ fún ìlú àwọn fẹ́ send owó yẹn, àwọn fẹ́ send ẹ̀ sí Ọ̀yọ́ State governor, kọ́ ọ lè send ẹ̀ náà. So tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ẹ jẹ́ ká panupọ̀. Tó bá nǹkan tó ba Nàìjíríà jẹ́, pàápàá ní àwa ilẹ̀ Yorùbá ìgbín yẹn, ikọ́ ẹ ti ṣẹlẹ̀, ok, ó ti ṣẹlẹ̀ náà, má yóò lè jàre ìjọba. Ó ti wà fault, even kó má wà at fault, àwọn tí ò wà at fault gan tó yìnbọn pamọ́ nulẹ̀, ẹlòmíì tó jẹ́ pé kinní gan ṣáà àti ríbi tọ́lọ́pàá tí ń lọ lọ́kadà lọ lójú wa, tá àti ríbi tọ́lọ́kadà lọ tó dẹ̀ yìnbọn, ọmọ pure water, ọmọ ọlọ́mọ tó ń kiri pure water sórí nìbọn lọ́ba, tọmọ ẹ dẹ́kù, ó ná ọmọ yẹn kú. Ok, dèní náà ṣe bó kú náà ó máa kú ṣẹ́rí. Ọlọ́mọ jẹ́ ká kú ní Nàìjíríà. Tẹ́ni tí bá ti jẹ́ tó bá ti mú kú dání, ẹ wo, ẹ gbà fọlọ́, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ṣùgbọ́n téèyàn bá ń wò náà bẹ́ẹ̀, téèyàn wò bẹ́ẹ̀, ó yẹ tó kan rẹ̀ tó lè kan ara wò lọ́jọ́ kan, ó lè ṣẹlẹ̀ síyàn bí kọ́ bọ̀. Tí ìbẹ̀rù yẹn bá ti wà pa, àwọn ìlú máa faraya, àwọn ìlú máa ké, àwọn ìlú máa sọ̀rọ̀, then a máa reduce, a máa reduce. Oníwèé, mo ti rí èèyàn tó jẹ́ kó ìwé mọ́tò ẹ̀ pé driver license ẹ̀ wà, ó dẹ̀ kó fọlọ́pàá, bọ́lọ́pàá ṣe kíní kan, dẹ̀ sí ìwé yẹn, ọlọ́pàá dẹ̀ rìn lọ. Bọ̀bọ́ ẹ̀ ní láti máa sáré kiri, ó dẹ̀ lọ bọ́n tó kù, wọ́n ní ṣé na me collect your paper, na me collect your driver license? Tí bọ̀bọ́ ẹ̀ dẹ̀ wá wọn, kó dẹ̀ wá kiri because of kíni? Nítorí ìwé ẹ̀ pé, everything ẹ̀ pé, bọ̀kọ́ lè rówó gbà. Ó yẹ sọ fún mi, ṣé yẹn náà jẹ̀bi? Kò sẹ́ni tí oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti gbà ṣẹ̀sùn kálukú, oríṣiríṣi ọ̀nà ni. Tó bá jẹ́ wípé bí nǹkan ìjọba àbí pé àwọn tó jù wọ́n lọ nìkan, wọ́n máa ṣiṣẹ́ bí gbà pé yes, ẹ̀ńkọ́ máa sọ pé ọlọ́pàá ń ṣiṣẹ́ o, ọlọ́pàá ń ṣiṣẹ́ o, ọlọ́pàá ń ṣiṣẹ́ o. Bọ̀ tó bá ti di pé bí aráàlú rẹ̀ wọ́n ti gbà pé Ọlọ́run ti mélè, àṣírí ti bò láàárọ̀ yìí. Ṣẹ́ bá àwa náà sàn gbàtà dẹ̀ fojú rí wọn náà, ọlọ́pàá ní mọ́tò mẹ́rin, ó ní bọ́ọ̀sì mẹ́rin, ó ní kórópè márùn, ó ní kinní kan. Ṣebí ní owó tí wọ́n ń gbà nítorí owó yẹn náà ni? Ṣebí nítorí owó yẹn ni? Nítorí owó yẹn, nítorí kò sí anything. Wọ́n wò pé ajé ti wálé ni. Tani ẹ ṣé wọ́n ṣẹ̀ gba wọn wè lọ́nà yẹn ni? Lójú mi kò ojú mi báyìí, mo lọ síbi kan jọ kan, ọmọ tó ń gba wọn wè, ọlọ́pàá yẹn pàṣẹ wọn because ti mọ àwọn mọ́tò tó ń pérò gbòòrò yẹn, wọ́n ti mọ wọ ara wọn níbẹ̀. Wọ́n sàn gba wọn mànúfà, wọ́n gba wọn wè, wọ́n á jáde sí normal way, wọ́n lọ. Mọ́tò kan wá ń bọ̀, mọ́tò yẹn kó ọjà oko, ọjà àwọn alájàpá ni. Wọ́n pé lùbọ̀ kó kinní kan gbà kan, bó ṣe dẹ̀ bí ọlọ́pàá yẹn ṣe ní kó park yẹn. So mọ́tò táwa tèmi wà nù ẹ̀, ẹni tí a jọ ń lọ, èèyàn ńlá ni wọ́n, ẹni ńlá ni wọ́n, tinted ni. Mo wá sọnù mọ́tò yẹn pé ẹ máa wo ọlọ́pàá yìí o, ọmọ tó ń gba wọn wè, àjọ mànúfà ara wọn. Ó wá dórí mọ́tò tó lọ ra nǹkan láti inú oko tó ti ń bọ̀, ó wá mú mọ́lẹ̀. Bí wọ́n ṣe ní kí dírẹ́fà wọn wá down lẹ́yìn ni, ọwọ́ wá down náà bá ní, "How are you?" No, ah, yes ma, yes ma, good evening ma. Kí ni kan why to stop mọ́tò? Ní no, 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 òun kọ̀ rọra ní kó dúró ní kí àwọn mọ́tò tó ń bọ̀ lè kọjá. Ó yá, move, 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 move. Tó bá jẹ́ pààrin sásìkò gbà yẹn, ó máa fi jẹun náà ni. Á gba wọn wè, táwọn mọ́tò tó kù dẹ̀ ń gba wọn wè. Ìjọ kan, ìkan stop mi dà tó stop mi, tó ń sọ̀rọ̀ kinní kan pé ẹ ìgbà kan àwo kan kinní kan kòkó bàbá ṣàṣàn. Mo wá ní kó wo mọ́tò tó kọjá Pé kó wo ó nínú kí n má sọ fún pẹ́nu iṣẹ́ nu wà, òun ò lè ṣọ́ ilé méjì papọ̀ lẹ́ẹ̀kan ṣo. Òun ti mú mi, òun ti mú mi, mọ́tò tó ń lọ yẹn kó ń bá tiẹ̀ lọ nìyẹn. So nǹkan tó máa sọ náà nìyẹn. Ẹ̀gbọ́n náà ṣe sáré block ojú ọ̀nà, ṣé training tí wọ́n jẹ nìyẹn? Wọ́n ṣe kọ́ wọn nìyẹn tó sáré block ojú ọ̀nà. Ṣé báwọn náà, everybody ló kú rí fídíò yẹn, wíríwírí girigiri tí wọ́n kó bo máa yẹn, sáré clear mọ́lẹ̀, sáré bò mọ́lẹ̀. Ó náà ló fà tó náà fẹ́ wọ̀ pa àkìkí nìkan ìmọ̀ ètò tó fi lọ́nà. Àbí ọlọ́pàá yẹn lè bòdì pé yes, iṣẹ́ òun lòún ṣe, ó iṣẹ́ òun wà competent lórí iṣẹ́ òun, iṣẹ́ òun sọ kó jáde láti ìjẹta tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀ pé yes, èmi ni mo pa ọmọ ẹ̀. Kó jáde pé yes, èmi ni mo pa, pé yes, èmi ni mo shoot, mi ò mọ̀ pé kó tẹ̀ wá sọ pa, mi ò mọ̀ pé ìbọn yẹn máa ba ọmọ yẹn, mo fẹ́ fi fọ́ táyà ẹ̀ ni, èmi ni mo jẹ́. Ṣó náà lè jáde kó náà mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa? But tí nǹkan bá ti ṣẹlẹ̀ nílẹ̀ wa, nílẹ̀ Yorùbá yìí, a máa gbé sórí, a máa support. Ok, ẹ wo nígbà kan bí ọdún díẹ̀ sẹ́yìn ní north, tó ní ọmọ kan sọ̀rọ̀ sànàbí, ò sọ̀rọ̀ sànàbí, student tí wọ́n dẹ̀ dáná sọmọ yẹn, tí wọ́n dáná sọmọ yẹn. Bí ẹjọ́ yẹn ṣe lọ nìyẹn. Haúsá mélòó, àwọn Haúsá tó sún mélòó lọ́kó jáde pé kinní kan wọ́n máa kọ́ fara wọn ní nǹkan tí mò ń try láti sọ. Bọ́ ó ti dọ̀rọ̀ tiwa nísìn, á sọ pé idiot ni máa yẹn, ẹran ni máa yẹn, kò yẹ kó sọ̀rọ̀ ọlọ́pàá, máa yẹn ni kò yẹ kó blame, máa yẹn ni kò ṣe. Ó ní máa ọlọ́pàá kan tó pè mí lénìí lórí mátà ìpẹ́ ọ̀rọ̀ pọ̀ fídíò tó ṣe kinní kan, máa sọ pa àṣà káàtẹ̀ sọ pé máa gba one way, right? Ẹ mú kò dúró. Kí ni plate number ń ṣe lára mọ́tò sà? Wọn lè fi number, plate number trace ẹ̀ ni, wọn lè fi mú ni. Ṣé àwọn kò wá lè ní sùúrù kó kọ̀ tán bó ṣe lọ yẹn, kọ́nà dẹ̀ tán padà kọ́ dẹ̀ trace ẹ̀? Ṣe bọ́ ní school ọmọ yẹn ò jìnnà síbẹ̀ kí wọ́n mú? Ó náà wá reason náà níwẹ̀ẹ́ ọ̀rọ̀ pọ̀, òótọ́ ló sọ pé nǹkan tó nǹkan méjì ló ń kọ́ rí bẹ̀. Ọlọ́run má jẹ́ képe mú wa. That is point tí mo mú nínú ọ̀rọ̀ máa yẹn, pé Ọlọ́run má jẹ́ képe mú wa. Àmọ́ bóyá ọlọ́pàá yẹn ó lè dì mú àbí bàbá ọmọ lè pé jà. A máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Kọ́lọ́ má ṣàjẹ́ kó rí wá gbàbọ̀dé. Chike náà máa náà reason even máa yẹn gan sọ pé normal kò sí lábẹ́ òfin pé ìwà ẹ sáré rèèyàn kíní kan kẹ̀dẹ̀ sáré yìnbọn kò bá. Okay now, àìmọye bomi tó máa mú lè táwọn aráàlú máa nu olè yẹn gbàgbàgbàgbà. Tọ́lọ́pàá bá débẹ̀, first thing tí wọ́n máa kọ́ ṣe ni wípé wọ́n máa rescue olè yẹn, wọ́n á ní kó máa pa, wọ́n á gbé lọ sí station. Ó yá, ẹ jẹ́ ká wò olè tí wọ́n mú pé ó lè ní ẹ̀sùn ìgbà kan. Tọ́lọ́pàá bá dé, wọ́n máa guide. No, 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 ẹ má bọ́ọ̀nù, ẹ má sún. Wọ́n á gbé sí mọ́tò, wọ́n á gbé lọ sí station. Wáyé tó ṣe débẹ̀, ṣé bó lè ní wọ́n ló jalè, nǹkan tó kó wà wájẹ tó release mọ́kọ́ dẹ̀yìn fún, right? Ó gba one way. Ẹ̀ẹ́n, next thing, kọ́ yìnbọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ jẹ́ kí gbogbo wa máa fi kíní. Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ, Ọlọ́run ní jẹ́ gbogbo wàhálà kókò tẹ́lómi náà sọ, òun jìyà ilé ọkọ, mò ń jìyà kíní kan lórí ṣebí lórí ọmọ náà, gbogbo wa pariwo ẹ̀. Ọlọ́run ní jẹ́ kọ́mọ ẹ tójú wa, kó tójú wa, kó tójú wa kú. Ọlọ́run ní jẹ́ kó tójú wa wọlé. Ọlọ́run ní jẹ́ ká káké lórí wọn. Tí kíní bá ń continue, ẹ mọ̀ pé gbà yẹn náà bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn nígbà EndSARS. Ọ̀pọ̀ òbí ń pariwo pé yẹn ọmọ yahoo yẹn ni wàhálà, àwọn ọmọ yahoo yẹn náà pọ̀. Bọ̀gbà tó wá ń rìn káàkiri, tó ń polóyún, tó ń padájọ́, tó ń pọmọba, pọmọ òjòyè, ó wá di EndSARS, ó wá di EndSARS. Tó nǹkan tó ṣẹlẹ̀ gangan náà nìyẹn. Téèyàn ò bá tá a bá sọ́nà, ó bá yá, ó bá ń rìn kiri rìn kiri, á wá débi tó yẹ tí kò yẹ kó dé. Ọmọ ẹ mọ̀ pé mẹ̀kúnnù náà ni Ọlọ́run máa fi yàjá àná náà máa wá nìdí pé a fẹ́ jà pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àbí wọ́n ní kékeré la ti ń pẹ̀ka àrókò, tó bá ti dàgbà tán wò ní ka mọ́. Díẹ̀ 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 báyìí, wọ́n ti rí pé nísìn òun fúnra rẹ̀, ọlọ́pàá tó yìnbọn ẹ̀ náà, òun náà ń rí di comment, òun wo fídíò oníkálukú, òun wo everything. Òun náà nísìn ayé ń ṣe gbìgbìgbì bọ̀, kò lè jáde wípé máa yẹn rán gìnà ìgbà tó dádó tí ò dádó ni mo yìnbọn níwọ̀n. Ìfún òun gbọ́ tún máa sọ pé wípé Ọlọ́run ṣe tí wọ́n capture pé òun ò ń yìnbọn yẹn náà, nítorí wọ́n ti pọ̀, wọ́n bo máa yẹn pọ̀ lórí ẹ̀. So ìgbà tó dẹ̀ máa di pé wàhálà tí wọ́n máa bù sọ, ọmọ ẹni tó fẹ́ bù sónú wọn, wọn ọmọ ẹni tó fẹ́ dì mú. Òun náà lò ó sẹ́ńpẹ́ yàtọ̀ sí àwọn ara tó kọ̀ jọ wà tó mọ̀ pé na you shoot o, bọ̀ wọ́n máa ṣe lò kú òru pé ó lè ṣẹ̀ sí wọn náà lọ́la, we go cover you. Òun náà ṣe bóòdì kó bóòdì pé bọ̀bọ̀ ẹ̀ wrong. Ẹ̀tẹ̀ wo bí wọ́n ṣe ń ṣe níta ní ìsàdónù, bóyá torí àwọn ọmọ iléèwé tó ṣẹ̀ wọlé tó fẹ́ sọ sùn, ẹ máa máa rí bọ́lọ́pàá ṣe máa máa tẹ́tì mọ́tò ní títì lẹ́sìfẹ́sì gbàmíjí mọ́tò ìkan lè ní ìsìn. Mo sì rí fídíò yẹn lẹ́kọ̀ọ́, tọ́lọ́pàá ní ó lé onímọ̀ ọlọ́kadà bó mọ́tò ọlọ́kadà pé ọlọ́kadà ò gbọ́dọ̀ gbójú ọ̀nà, ó dẹ̀ lé títí títí ó lọ kó sí kòtò. Mi ò mọ̀ bóyá ẹni tó bá ti rí fídíò yẹn nínú ẹ fásì mi tó lé mọ́tò yẹn títí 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 gba gbúrúrúrúrú bó ṣe kó sí kòtò yẹn.
Ibẹ̀ ni àwọn tó wà ń bẹ́ẹ̀ fi ṣe yẹ̀yẹ́ pé God don catch you, God don catch you. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ọlọ́run má jẹ́ àfojú sunkún ọmọ. Ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Wọ́n dẹ̀ ń ṣe níṣe wípé ọ́dì ní mọ̀ pé ìjọba ni, ìjọba ni. Ẹ máa rọ́ ọlọ́pàá mi àdẹ̀ bọ́lẹ̀ nu mọ́tò nítorí ó dáyàn dónú mọ́tò kìnnì, kò mọ tẹ́nì yẹn jẹ́, kò mọ kò tẹ́nì yẹn wà, kò mọ bí tẹ́nì yẹn ti ń bọ̀, kò mọ náà ibi tó wà bọ́, nítorí ó wọ ṣọ́ṣọ́, ó dẹ̀ máa lẹ́ni yẹn nígbà tí mo stẹ́rìn ìlà ẹ̀ nítorí owó ìní. A máa ṣe pé iṣẹ́ yẹn bí iṣẹ́ yẹn náà ló ka lára débẹ̀ ni. Ṣé bí nítorí owó náà ni? Nítorí owó yìí náà ni náà. Adẹ̀lẹ́ lomi lè ti gbà ẹ̀dẹ̀ wo plate number ṣó wà lábẹ́ òfin inú ibo ló wà nínú law Nàìjíríà pé kẹ bá ti dáyàn àbí kíní ẹ̀yìn àti dẹ́fà jọ ní argument, ẹ̀dẹ̀ máa já plate number gbòòrò, wọ́n máa já plate number mọ́tò. Mo wà ní mo lọ sí Abẹ́òkúta níjọ́ kan, ibi tí mọ́tò àti do mọ́tò kan wà lẹ́gbẹ̀ẹ́ mi, I think bóyá fence àbẹ̀ ó park, kò park, ó kọ̀ wà lórí iṣẹ́ ń dúró fún traffic light. The next thing, bọ́ ṣe ń tún plate number lẹ́yìn nìyẹn. Máa yẹn ò mọ̀. Èmi mo ṣe wá fọwọ́ gbá gíláàsì mọ́tò ẹ̀, mo náwó báyìí ló wá wind down mọ́tò, ọ ti ń tún plate number yín nà. Bí máa ṣe sáré park nìyẹn pa wáyé kílẹ̀ tún plate number fún kinní kan lọ́jọ́ ń drag ẹ̀ lọ́dẹ̀ tún plate number mọ́tò ẹ̀. Ká ní wípé mi ò sọ fún máa yẹn, máa yẹn máa lọ bẹ́ẹ̀ náà, máa tú òun máa lọ bá délé lá máa wá plate number kiri. Tó bá wá dijọ́ kẹta, jọ́ kẹrin, wọ́n wá sọ pé plate number yẹn, mọ́tò yẹn lọ fi pààyàn bí kan bọ́ lọ fi rob. Wọ́n wá trace to plate number tí ò wúlò ńgbà tó lé máa ìpó gba one way. Wọ́n wá trace plate number wá lè máa yẹn, wọ́n á ní ó pààyàn ní bíbáyìí. Ìyá náà ó yẹ pé where's your plate number? Wọ́n tún plate number mọ́tò ibo ọ̀ndà kí ló wà. So gbogbo kíní táwa náà ò bá ti sọ táwọn ọ̀pá yẹn, òun ló jẹ̀bi. Wọ́n ṣe dáadó tí ò dáadó, ìgbà tó dáadó tó bá dó, ìgbà tó ṣe kíní kan kíní kan, ìgbà tó ìlú ìlà wà Nàìjíríà, this is Nàìjíríà. Gbogbo òṣì ránran rádaràda, ó bófin mu kò bófin mu tí wọ́n lé ní gbogbo àwọn country tó kù, Nàìjíríà lọ sá wa. Nàìjíríà wọ́n gbanú gbówó Nàìjíríà ni. So anything, kò sí nǹkan burúkú kan tí ò lè ṣẹlẹ̀. Wọ́n máa ní nǹkan kan ò lè ṣẹlẹ̀, má bọ́n dáṣẹ̀ na Nàìjíríà wìdí. Nàìjíríà ni wọ́n ń pè bí. Ó máa ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀ ní. Ọlọ́run má fẹ̀mí wa ṣòfò. Àìmọye tó ti kúkú àìmọwọ́, àìmọwọ́, àìmọdì, àìmọye tó ti kúkú kínní. Kọ́lọ́ má jákú, kọ́lọ́ má jákú fọ́tayọ̀. Ṣé bó náà ló ń ṣẹlẹ̀ nísìn tó wá di pé òǹkálùkù wá sọ pé kinní kan kinní kan, ẹ bá débò mí nísìn, ẹ máa rí àìmọye ọmọ mi gan tó ti pa kìdá kókò ṣerun sórí lásán, kì í ṣe yahoo gan, bòun náà kọ́ ṣe pé òun náà ń ṣe boys ni ló ṣe dread kinní kan tó yìn ń bọ̀ tó kọ̀ kúkú gífà dànù pé yahoo ni, ẹ yahoo ni, ìmúra ẹ̀ lásán ni. Ọmọ mi kò yàyàyà kankan, iṣẹ́ factory ni mi ń ṣe. Ìmí ti night bọ̀, oníbọ̀bọ̀ kan night company ló ti ń ṣiṣẹ́, night ló wà, ó close night, ẹni tó lọ ṣe 7 to 7, ó dẹ̀ rí sẹ́ lọlé láàárọ̀. Bọ́ ọlọ́pàá ṣe park mọ́ lẹ́gbẹ̀ẹ́ ní ọ̀dẹ̀ gbé ọ ní suspect yahoo ni. Yẹn ní òun tó òun ti night bọ̀, night ló ti ń bọ̀, factory worker lóhùn ọ ní ó ṣe máa ṣe dread sórí, ó ṣe máa ṣe kinní kan. Ṣé yẹn ni problem wa ní Nàìjíríà? Yẹn ni ò jẹ́ kí economy wa grow, ó ní òye ó bá yé wa jẹ́ nílùú yìí, ó ní ò jẹ́ kí nǹkan ní lárí ní country ni. Àáfà lọ fàbọ̀ náà pé night ló ti ń bọ̀, supervisor wa ó pe supervisor, ó ṣe kinní kan síbẹ̀ náà, wọ́n sì gbowó lọ́wọ́ bọ̀bọ̀ ẹ̀ tó fi filẹ̀, kì í ṣe pé wọ́n filẹ̀ free náà wọ́n so gbogbo nǹkan bẹ́ẹ̀ ó ń ṣẹlẹ̀ bọ̀. Tí kò bá ti kan lómi, ẹ mọ̀ ìlara pọ̀ ní Nàìjíríà gan. Tí ò bá ti kan lómi, a máa ní ẹ Ọlọ́run ló mú, ẹ Ọlọ́run ló mú náà ṣe máa ṣe irú orun yẹn sórí. Bọ́jọ́ tó bá wá kan mọ̀ ẹ́, á wá daṣọ nù, á bọ́ fọ́, á ní ìkúnlẹ̀ abiyamọ o, ẹ gbà wọn o. Wọ́n ní ikú tó ń pojú gbẹ ni, òwe ló ń pa fún ni, òwe òwe báyìí ló ń pa fún yàn. Ikú tó ń pojú gbẹ ni, òwe òwe ló ń pa fún yàn. Wọ́n ṣe níṣe pé kò sí nǹkan tó máa ṣe fún wa, kò sí nǹkan tó fẹ́ ṣe, kí náà kí ló fẹ́ ṣe, pé kò sí nǹkan tó fẹ́ ṣe. Ó ní nǹkan tí wọ́n ń ṣe náà pé ta ló fẹ́ mú wa, ta ló fẹ́ mú wa, ókè, ta ló fẹ́ mú wọn? Ṣé bó náà ti ń blame ara wa, àwa aráàlú fúnra wa? Ṣé bó náà ti ń blame ara wa? Ẹ̀ bọ̀bọ̀ yẹn lórí òpè, bọ̀bọ̀ yẹn ni kò mọ nǹkan tó ń ṣe, orí bọ̀bọ̀ yẹn ni, orí bọ̀bọ̀ yẹn ló dàrú, orí bọ̀bọ̀ yẹn ló ṣe kinní kan. Ṣé bó náà ti ń búra wa náà ní ìsìn? Kí ló fẹ́ ṣe? Ọlọ́bọ̀ náà ní ìṣẹ́jọ́ tí ń lọ bẹ́ẹ̀ náà ni, ó ti ń lọ náà ni. The next time, ànígbọ̀n kankan mọ́, ànígbọ̀n kankan mọ́, àbí bọ́jọ́ tó bá wá jọmọ tiwọn ẹ bóyá ọ̀nà ọmọ wọn dé láti Amẹ́ríkà, ọmọ ẹ ó wá gba one way nánà, ọlọ́pàá kan bínú yìnbọn pa wọ́n á shut down everywhere. Wọ́n wá pé àwa àtàgọ̀ pé ká bọ́ sí gbòòrò, then ká lọ máa ṣe kíni, ká lọ máa protest ọmọ honourable, justice for ọmọ honourable, justice for ọmọ kíní kan, ọmọ commissioner. Kọ́ lọ́ máa ṣọ́ wa. Ìyà àjẹgbẹ́ akọ̀jẹ́ lòmíì gbé bẹ́ẹ̀ lùi, máa tún da blame lẹ lórí. Tí kan mi bá ṣẹlẹ̀, á ní ẹ ìyá òbí ẹ̀ ló wà carelessness, òun ló yẹ kinní kan, àwọn people ẹ̀ lọ́ ṣe kinní kan, igbá kan.
Kò sí nǹkan tó kálukú gbádùn, kò sí nǹkan tá a tọ́ka sí pé yẹ ìsọmọ ìlú yìí ni mí kígbá kan. Ẹlòmíà máa sọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ pọ̀, ẹ̀ máa try lẹ́kọ̀ọ̀kan kó máa yin orílẹ̀-èdè ẹ, ìlú ẹni lọ́nà wo? Ṣé bí nǹkan tó bá ṣẹlẹ̀ la máa sọ? Àtúgbọ́dọ̀ máa parọ́ mọ́ orílẹ̀-èdè wa ni. Wọn kálukú ló mọ̀ nǹkan tó là kọjá, olúkálukú ló mọ̀ nǹkan tó ń go through now. Olúkálukú ló mọ̀ nǹkan tó kọjá, olúkálukú ló mọ̀ nǹkan tó là kọjá. Ìgbà tó bá dẹ̀ sòtọ́, àwa ara wa ẹ̀ náà tá dẹ̀ jọ ń jìyà ẹ̀ náà tún máa blame ara wa. Ẹ̀ bọ̀bọ̀ ẹ̀ tiẹ̀ pọ̀, ẹ̀ you too dey talk, ẹ̀ ò tẹ̀ máa ń ronú máa ń ṣe. Ṣó fẹ́ fọ́ ẹ̀yin náà ni? Ṣó fẹ́ fọ́ ẹ̀yin náà ni? Òkè tó bá táwọn kan bá náà wọ́n ń ṣe parliament tó rọ́ wà lókè, wọ́n gbẹ̀rọ̀ lọ tán gbẹ́kẹ̀. Ṣé òun ẹ fẹ́ jẹ dọjọ́ alẹ́ ni? Ṣé bó náà fẹ̀mí àwọn ọmọ ṣòfò kiri? Wọ́n á pọ̀ ọmọ ọlọ́mọ tán á níyàwó ni, wọ́n á pẹ́ lómi tán, wọ́n á dọtí sí la, wọ́n á ní ó ti mọ tí yó ni. Àwa náà dẹ̀ máa gbà bẹ́ẹ̀ pé àwọn ọmọ ẹ náà kọ́ ẹ kínní kan, àwo kan kòkó bàbá ṣàsùn, game over. Ó tán síbẹ̀ náà nìyẹn. Ìjọ tó bá wá padà ṣẹ̀ sọ́dọ̀ tiwa, àwa faraya, kò yẹ kó rí bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Báwo ni ò ṣe yẹ kó rí? Ìgbà tó rí bẹ́ẹ̀ fẹ́yàn kan náà ṣe bá sọ pé bó ṣe yẹ kó rí nìyẹn. So mo really appreciate gbogbo ẹ tẹ comment tẹ níbẹ̀ ni ẹ tẹ́ dẹ comment kẹ́ ní kò rí bẹ́ẹ̀, ẹ bàbá ọmọ ló jẹ̀bi, ọ̀rọ̀ pò lọ́pọlọ, kò sí nǹkan tẹ́lòmí ò sọ tán, ẹ ṣe gbogbo nǹkan tó pè online náà nìyẹn. Ẹ èèyàn kan ní ẹ òun ti follow mi ti pẹ́, àtijọ́ lòun ti follow bọ́ nítorí eléyìí tí mo ṣe òun máa follow, kò sí wàhálà, ẹ máa hàn even Mark fúnra rẹ̀ gan yọ follow wà lẹ́yìn wa. Ìgbà mi ẹ mọ̀ yẹ kẹ́yìn Kristi náà máa já wálẹ̀, sọ ayé la bá ní ò matter, kò jẹ́ anything, kò jẹ́ anything. Ìgbà ayé ṣe rí gangan nìyẹn. Àwọn kan á fi, àwọn kan ò ní fẹ́. Àwa gan mọ̀ pé ọ̀pọ̀ follow wa nítorí ijó àṣìṣe wa ni. Kì í ṣe wípé wọ́n follow wa nítorí pé ó wúlò. Ẹlòmíì kan follow pé kò ń mọ̀ pé ẹnu ẹ̀ tó ń jó yẹn ẹjọ́ kan máa ṣe. Ọlọ́run dẹ̀ nígbà nítorí àánú ò ní kọjá àyè wa. Nǹkan tó bá ṣẹlẹ̀ ni ẹ jẹ́ kí gbogbo àná jókòó ká tún rò dáadáa. Bí wọ́n ṣe lé yẹn, ìbọn yínyìn ló kàn, àbí ìbọn yínyìn ló kàn. So àwa standard pé tá bá lé mọ́tò tó ọba kò sí bọ́ọ̀ ṣe lé mú. Ẹ́ tó bá jọmọ ẹni tó wà nípò kan, ọmọ olóṣèlú kan, ọlọ́pàá lọ́nà ọbẹ̀ yẹn, ẹ mọ bí ìlú ṣe máa rí ni tí gbogbo ẹ máa ṣe. Wọ́n á máa wọ́ lọ ilé ẹ̀ pé wọ́n lọ kí, wọ́n lọ pé condolence, wọ́n lọ ṣe kínní. Ṣùgbọ́n toró ti jẹ́ pé kínní yẹn, wọ́n ti dà sórí ẹ̀, useless father ni, òbí tí ò bìkítà ni, òbí tí ò ṣe kínní, òbí tí ò wúlò ni. Kò bìkítà, ó dẹ̀ tọ́ ọmọ ẹ débẹ̀ yẹn, kò bìkítà, ó gba owó kínní fún jọ́sí torí ìjọ yẹn. Ọlọ́run má jẹ́ ká bẹ́lẹ́ ṣù pàdé, Ọlọ́run má jẹ́ ká bẹ́ẹ̀ títí ẹ̀ ti jóná pàdé, tọ́dẹ̀ ti lọ gbá námọ́ tiẹ̀ yẹn. Ó ti jẹ̀bi, ó ti dòbí tí ò da, ó ti dòbí rádaràda lẹ́nu àwọn ọmọ aráyé. Ọwọ́ epo náà ọmọ aráyé bá ní náà bá ní lọ́wọ́ ẹ̀jẹ̀. Ẹ́ òun tó ń tọ́ ọmọ yẹn tó ń sáré gbọ̀n, tó ń gbọ̀n kiri tẹ̀lé ọkọ, kò gbọ́dọ̀ ṣe ọmọ kìíní kan so kò ń ṣòbí pé òun sáré pé kọ́mọ yẹn má late, kó lè mítọ̀ kó má late, kì í ṣòbí toró ti wá bá àwọn ọlọ́màjà bá àwọn ẹni bí àwọn èèyàn kà kí toró ti bá wọn pàdé yẹn, ó dẹ̀ ti di kinní. À ń sọ wípé ó gba wọn wẹ̀, ó gba wọn wẹ̀, ojú ti wa kòrókòrò, à ń jáde, ó ní odidi governor ń bọ̀ tọ́dẹ̀ tẹ̀ sí wọn wẹ̀ bẹ́ẹ̀. Wáyé tó wọn ò ṣe sọ pé yes, òun fẹ́ pa òfin mọ́ nítorí òun àwọn náà ṣòfin, kó lọ gba normal way pa nítorí ibi tó fẹ́ lọ tán yẹn jìn tó máa jáde bá ọ tẹ̀ sí ni. Bí wọ́n ṣe yọ kòbókò nìyẹn. Wọ́n dẹ̀ ń àwa tá à ń bọ̀ ní normal way pé ká sún kúrò, mọ́tò ń bọ̀. Mo á sọ pé imagine ti rí àbí inú governor wo ló fẹ́ dùn pé yes, òun fẹ́ sọ orílẹ̀-èdè òun dáadáa, kó ní kí mọ́tò tóun lò níwèé pé yes, nítorí òun fẹ́ fi example tó da lélẹ̀ fún ọ tó ń bọ̀ lẹ́yìn pé mọ́tò ń fẹ́ níwèé náà náà ọ̀nà wà nípò àṣẹ, ipò òfin. So tóró ti gba wọn wèé yóò ti da pààyàn, tóró ti gba wọn wèé ó ti di kidnappers, tóró ti gba wọn wèé ó ti di Boko Haram, tóró ti gba wọn wèé ó ti di kíní náà fi wá kó bọn kó àdá kó gbogbo ẹ̀ náà lélẹ̀ ọ̀rọ̀ àwọn gbàgbòrò gbàgbàgbà. Jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa kan tí ó bá ṣe, má jẹ́ ká máa fi wé nǹkan tó bá wà. Kò sí Nàìjíríà, ẹ má fi wé ìlú tó kù, ẹ má fi wé. Tara wọn ló máa ń dù, tara wọn ló máa ń dù. Ọlọ́màjò orí wọ́n burú. Àìmọye ẹlòmíì tó wálé láti abroad, ó ní èèyàn kan, ó ní South Africa lòun ti wà ń bẹ́ over 10 years, tó jàjà máa wálé, Ìkẹjà lọ́ ti mú. Ìbò ló ti ń bọ̀, òun ṣe ń bọ̀ ní kinní kan kinní kan, ó yá, wọ́n ṣe kó sí mọ́tò, ó di station. Wọ́n dẹ̀ ti ẹnìyẹn tó ló ń bá ájú pé à kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ wá, kí ni nǹkan kìgbà kan kú mọ̀. Ìbínú tí yẹn fi ń sọ̀rọ̀, wọ́n dẹ̀ lọ́kẹ́ ọtí mọ́sẹ̀. Ìjọ kẹta, wọ́n dẹ̀ tún gba fóònù ẹ̀ ló tó ṣẹ̀ lé pé àwọn òbí ẹ̀, ọmọ yẹn gan ti wà nù wàhálà yìí là yìí lo, wọ́n ti wà nù yìí là yìí lo pa ibo náà ni wá ẹni tó sọ mú náà ti dé kinní kan. Ìjọ kẹta ló ṣe pé báyìí báyìí náà dé station náà ni ẹ kò mọ̀rọ̀ sọ, ó gọ̀, ó ṣe kinní kan, ó ṣe gbá kan tí wọ́n bail bọ̀bọ̀ ẹ̀, ó náà ti gbà yẹn, ó níbẹ̀ ló ń gbà padà sí airport. Nǹkan sọ fún àwọn òbí iṣẹ́ ti rí àtijọ́ ẹ̀ ń disturb kó ń wálé, kó ń wálé, ẹ̀ náà ti fojú yín rí ìdápọ̀ ń wálé lẹ́ẹ̀kan, ẹ bá tún fojú yín rí òun bóyá ẹ wá sọ́dọ̀ ó ní bóun ṣe padà nìyẹn.
Kí là ń bá ká? Torí kíni náà? Ìgbà tọ́mù yẹn náà pé kíní kan náà ṣe bó lọ́ máa gbà, ṣe bí nítorí owó ni? Gbogbo nǹkan tá a ṣe àṣẹ torí ọlọ́ Nàìjíríà mọ̀. Kò sẹ́ni tó ṣe nǹkan torí ọlọ́mọ, kò sẹ́ni tó ṣe nǹkan torí pa òun náà ní woman feelings. À ń ṣe nítorí nǹkan tá a fẹ́ jẹ, pa fẹ́ rí gèǹbẹ́. Tẹ bá rí èèyàn kan tó ń lépo kan tó náà wọn empower kinní kan, òun ṣe empower, ó ń ṣe nítorí ibi tó ń lọ ni nà. À ń ṣe nítorí pé tó ń lọ, nítorí ibi tó ń lọ ni nà, pé yes, kó náà débẹ̀, yes, kó kàn náà lọ́wọ́. Kò sẹ́ni tó ṣe nǹkan torí ọlọ́. Gbàtọ́ lè yẹn ń sìn tó ṣe kinní kan, ọ̀ ń ṣe pé nítorí àwọn wà hard working, pa àwọn ń ṣiṣẹ́ àwọn kárakára àbí ṣé ọ Ọlọ́run ní jẹ́ kí rádaràda, ẹkún, òṣè, ọ̀fọ̀, Ọlọ́run ní jẹ́ kó kọ̀hún sílé wa. Ọlọ́run adùn máa yẹn náà nú, torí ibi tọ́rọ̀ ń lọ ẹ̀ náà nísìn báyìí, wọ́n ti ń káwọn èèyàn lọ́pàá lọ́wọ́ kù, àbí gbà tó ti ń pè lọ́tún lọ́sìn pé sọmọ ẹ máa yẹn ló jẹ̀bi o, máa yẹn ni o, ọ̀rọ̀ pọ̀, máa yẹn ló jẹ̀bi o, máa yẹn ni o, máa yẹn ló gbà wọ́n ń we o, ẹ wọ́n da dókò dúró o, ọ ṣe kinní kan. Ṣé báwa ara wa náà ti ń sọ? So Ọlọ́run àdùnnú láburú òní kángun sílé ẹ̀mọ́, kò dẹ̀ ní kángun sílé àwa náà. Ẹni tó ṣe ó kù, ó kù Ọlọ́run. Bí gbogbo bó ṣe ń jà rìnrìn nísìn tí wọ́n lè pìsẹ́ǹtì Ọlọ́run ẹ̀ tó lè mú ọlọ́pàá yẹn síta, tó lè produce ẹ̀ pé ọlọ́pàá yẹn nílé, tó náà lè pìsẹ́ǹtì rẹ̀ pa èmi nílé, àbí ó ń á máa dúnà kan tiẹ̀ náà. Ẹ̀ tó ta fà sókè, ọ̀tá fà sókè yìí dó borí ni bọ́ba yóò rí tọ̀run wò, ẹ wò, kò sí wàhálà. Òun kálukú àgbèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ṣebí ìlú náà nájọ wà, nǹkan tó kú jẹ́ kí ìlú náà kú lọ sókè náà ni, nǹkan tí òkú náà lọ́run lọ́wọ́ tí ò fi lọ sókè náà ni. Ìkà ó ti pọ̀ jù. Ká ṣe kárò pa ti ṣe gbé kábọ̀ máa ayé ọmọ lọ́mọ jẹ́. Òun náà ní kálukú fi gbéra, ó kó kálukú, ó kó Ọlọ́run. So ìdí rèé tí mo ṣe wá sórí live wípé fún gbogbo ẹ tẹ́ pè mí àbẹ́ tẹ́ comment pé ọ̀rọ̀ kò lọ́pọlọ, ògbọ́n kò yẹ kó ṣe fídíò báyìí, ó ṣe. Ẹ jẹ́ ká finá jóra wa ká tó fi jọ́ ọmọ lọ́mọ o. Tí máa yẹn bá gba one way tó jẹ̀bi, ìyẹn ò sọ wípé nítorí ó gba one way, traffic offence ni àbí abẹ́bo ló wà lábẹ́ traffic offence pé ìbọn ni kò fi yanjú ẹ̀. Even kó gbé lọ kóòtù, kó lọ jáde fún kóòtù pé kinní gan, ó lè dé kóòtù kó ní kó san ₦55 ní kóòtù, wọ́n lè má jà 2,000 fún ní kóòtù. So ẹ jẹ́ ká fi iná jóra wa ká tó fi jó ọmọ ọlọ́mọ. Iná ọmọ ò ní jó wa o. Gbogbo ẹ tẹ́ ẹ sọ tẹ́ ẹ pé kinní kan rí ṣìkà comment tí ò da ìbọ̀ bó lọ́pọlọ máa hàn follow ẹ̀yin lẹ́mọ̀. Ṣùgbọ́n àìdá, ẹkún, òṣè, ìbànújẹ́ kò ní wọlé sílé wa, kò ní kángun sílé wa. Ìjà ṣe jẹ́jẹ́. Nàìjíríà kò yẹ kó máa lọ báyìí. Àwa sọ dípẹ́ ẹja ẹja ń jẹ sanra, aráàlú ló tún pa aráàlú. Àbí ọlọ́pàá ìkìsà ṣe pàbùjá ló ń gbé, kò gbé secretariat. Òun náà tó bá ṣe tán lálẹ́ àbí tó close anytime, closing time ẹ̀, òun náà máa gbọ́kadà, á gun mọ́tò lọ́lé tiẹ̀ náà ni. Tó jẹ́ pé àwa ara wa la tún para wa. Ẹ́ tó bá wa lọ wá bọ̀ ẹ̀ náà, ọlọ́pàá tára wọn gbọ̀n yànyàn tó yìnbọn ẹ̀ náà, ó lè má ní nǹkan kan, ó lè má jẹ́ nǹkan kan, ó lè má jẹ́ nǹkan kan tójó náà ń kópa, ó ń yí mọ́ ni. Ṣé bọ́jọ́ múná lọ lórí gbogbo wa náà ni? Gbogbo wa náà ṣàjọ ń kígbe up NEPA. Àbí wọ́n ké create ibì kan special fáwọn pé yes, nítorí ẹ̀ ń ṣiṣẹ́ fún wa, ìgbésí ayé yín máa wà special yàtọ̀ sáwọn yẹn, ẹ̀yin máa repo tí yín ní lower price bíi ₦200. Ṣé bá jọ ń suffer náà ni? Ṣé bá jọ ń jìyà ẹ̀ ni? Tó wá jà wá náà tó wá nira wa lára. Tẹ̀ bá ń travel, owó tẹ́lòmíì máa san ní checking point tó máa fi débi tó lọ, ó ju owó tó fi repo sí mọ́tò lọ. Ó ní 1,000, ó ní 500, ó ní 400, ó ní 200. Bó ṣe máa gbà lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ṣé wọ́n ṣe nítorí ìjọba ni? Ṣé bí torí ìṣẹ́ mú àwọn náà lọ, ó mú wọn lẹ́wù náà ni wọ́n ṣe ṣe. Lómi bá náà òun ò ló bá dẹ̀ máa dìlí ẹ̀ pé ó dà kórí òpè. E be like say you think say you get sense, àbí ẹ park there. Má tẹ̀ tún já kọ́kọ́rọ́ gbà lọ́wọ́ dírẹ́fà mi, á wá máa tẹ̀lé wọn kiri bí ìgbà tọ́mọ bá ń tẹ̀lé bàbá ẹ̀ kiri pé "Daddy, I'm hungry." Ọlọ́run máa fìṣọ́ ẹ̀ṣọ́ wa. Nàìjíríà níbí, ìwàkiwà, ìwà ìkà, ó kàn wọ everybody. Náà nísìn, ọ ti mọ̀ pé bí kinní ẹ ṣe ń jó yà ìyà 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 nìbàdàn níjẹ́ yẹn, tí wọn bá tètè ká mọ pípọ́n ẹ dáhùn, ọtẹ gbòkú wọn attend sí wọn ní secretariat. Ẹ kò rí bẹ́ẹ̀, ọ máa ṣe investigation, proper investigation, ọ máa ṣe kinní kan. Ṣáà tìgbà yẹn wọ́n ti present ẹni ẹ pé produce ẹni ẹ pé onílé fóònù pa èèyàn. No now. So ọ náà ṣe ní ṣe wípé kọ́tẹ̀ ẹ̀tún sáràlú lọ́kàn kó má tún lọ di wàhálà, because mọ̀ para ń kan everybody, inú everybody ò dùn, inú ipa ipò, inú wàhálà, ìdààmú olókálùkù tí ń wówó jíjẹ mímu fún yàwó fọmọ. Àìmọye obìnrin mi nísìnyí ó ti lọ látàárọ̀, inú tó rọ́kọ́bọ̀ tó rí, ó máa dáná fọmọ, ọkọ náà tún máa jẹ́ ń bẹ̀. Wọn ò ní choice. Ara ń kan everybody náà ni wọ́n ṣe calm everybody dàgbà. Ẹ má worry, wọ́n máa ṣe proper investigation, ẹ má ẹ fọkàn balẹ̀. Ẹ̀kọ́ mọ̀ pé tó bá lọ yàwó inú kan everybody, tí Ìbàdàn bá dàrú tó di pé kinní kan bẹ́ẹ̀ sàṣìṣe bẹ̀rẹ̀ nìyẹn, Èkó náà àtẹ́wọ́ gbà, Ẹdó máa gbà, nítorí ara ń kẹ́ everybody. Ọlọ́pàá ti ẹlòmíì ò tó gbé, nítorí ọlọ́pàá ẹlòmíì ò gbé mọ́tò jáde mọ́. Ọlọ́pàá máa mú ẹ ní same spot. Tẹ bá dẹ̀ bọ́ lọ́wọ́ ọlọ́pàá, trace náà máa mú ẹ. Mo ti rí same spot tó jẹ́ trace wà ń bẹ̀, VIO wà ń bẹ̀, ọlọ́pàá wà ń bẹ̀, road safety wà ń bẹ̀. Wọ́n mú mọ́tò kan gbà tó jáde sí títì, wọ́n dá dúró, wọ́n jọ fà títí títí. Ìgbà tó dẹ̀ filẹ̀ tó kọ̀ ló dẹ̀ tán padà. Bó ṣe tán padà tó dẹ̀ bọ̀, wọ́n tún dá dúró. Ní wọ́n sọ fún ọ pé ẹ wojú ni, ṣé bóun lẹ mú nísìn? Ó ní ṣàwọn làwọn ń ṣe kó má kó àwọn ṣe. Ah, òun ò tí ì lo 5 minutes tó ń kọjá ń bì. No be here you stop me now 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 now. Òun ò tí ì lo five, òun kọ́ lọ tán níwájú ní tọ́nì lọ. Àwọn ní ìwọ kọ́ ló máa kọ́ wá ń ṣe wà ẹ́ ìlú tá a wà nìyẹn. Bọ̀ ẹni tí yóò bá tí ì kàn, ẹlòmíà máa ní ọ̀rọ̀ pọ̀ wọ́n ló ń sọ ẹ tó ń lo mọ́tò kó ṣèwé mọ́tò ẹ tó ń lo mọ́tò ó máa tó kàn yín náà, àfi tẹ́ ẹ náà bá ní soríire lókù. Ṣé bórí rẹ ẹ sàrà mọ́tò á kàn yẹn mọ̀ nǹkan tá à ń sọ, á kàn yín náà. Tó bá ti di pé aláṣọ ìjọba pé ẹ tẹ̀ wọṣọ bí kinní kan yẹn, uniform yẹn, wọ́n máa ń ṣe bí ìgbà wípé àwọn náà ò gbénú ìlú yìí, wọ́n máa ń ṣe bí ìgbà pé gbèsè ayé wọn yàtọ̀, wọ́n máa ń ṣe bí ìgbà wípé ọ̀tọ̀ ló ń gbóúnjẹ tí wọ́n wá fún wọn. Pa àjọ lọ gàrí ọ̀wọ̀n gógó, àjọ rẹ́pò làjì láàrin ìgò, àjọ lọ fill gas 1 1 kg sínú cylinder ni. Tó bá wá dádúgbò, wọn wá calm. Èmi àmà kí yín ṣáájú yín tó bá dádúgbò. Ẹ rọra o, ẹ rọ ìgbà tẹ́ mọ̀ pé kan náà ni wá wá ìta wá nira wa lára. Tó bá tẹ̀ ti gbébọn dání níbi kí wọ́n ba ayé yẹn kọ́ pààyàn ni, ẹ̀ṣẹ́ wọlé fún mọ́tò, mọ́tò tí tẹ bírèkì ẹ ti ń kọ́ kìbọn. Tí a pààyàn ni ẹ́ tó bá dẹ̀ yìnbọn yẹn, àwọn ará náà máa yẹn bọ́ ṣe dá dúró yẹn kó dúró lọ́wọ́ kan. Mọ́tò tó ń sáré bọ̀, ṣé kò ní tẹ bírèkì ni? Àbí torí wọ́n ti ṣẹ́ wọlé yẹn kó dẹ̀ torí bọnú gbó, kó tẹrí bọnú gbó. Ìlú ta bára wa nìyẹn. Òun ló fà á tí gbogbo èèyàn ti fẹ́ fi tán nílùú. Ojoojúmọ́ àwọn gbá mi, wọn gbá mi, kálukú ń tra ìpè kó ń tẹ̀ kúrò nílùú, kó ń tẹ̀ tóun bá tẹ̀ ti kúrò, ẹni iṣẹ́ tó any challenges tóun ò bá face, ọkàn wa tẹ̀ kọ́ balẹ̀ pé ààbò ti wà lórí o, ààbò ti wà. Any challenges tóun ò bá face, ààbò ti wà lórí o. Nàìjíríà náà wọ́n pè lálápàá dúpẹ́, wọ́n á pẹ́ tún máa dúpẹ́ lọ́wọ́. Ṣé bó náà ti ń dúpẹ́ lọ́ ti yan ọlọ́pàá ẹ̀? Àbí pé nǹkan tó ṣe dà ẹ màmá yẹn ni ò ní sùúrù. Ẹ bá rí nǹkan tó wà ókè, yes, àwọn sá lọ ṣe fídíò, kì í ṣe aráàlú ló, kì í ṣe àwọn kíní ló wà yìí, civilian ló ṣe kíní. Ṣé báwọn náà bọ inú mọ́tò wájú náà tó gbé fóònù bọ́ ṣe rí màá yẹn tó ń bọ̀ náà ti set camera, bí màá yẹn ṣe mànú bàbá náà ti ṣílẹ̀kùn náà ti tẹ̀lé tó fi wà gbàgbàgbà tí sound protector ìjọjà tó lọ gbogbo ẹ̀ la rí. Wáyé tó wàá gbé fídíò yẹn dọ́dọ̀ ọlọ́pàá tó yìnbọn tó gbà tó wà wà tó lọ yẹn, ọkọ̀ ti fídíò. Wáyé tó gbé fídíò yẹn dọ́dọ̀ máa tó yìnbọn pé ọ̀gá Rufai ló yìnbọn. Ẹ́ a ti wà nú ilé náà o. Ọlọ́run ayọ̀ wá o, Ọlọ́run ayọ̀ wá o. Ẹ́ ẹlòmíì gan tó kúrú tó ṣẹ̀ṣẹ̀ kúrò lù gan, ó ń tẹ̀ mẹ́nu ni pé kí lóun tún fẹ́ wá ṣe Nàìjíríà. Tẹ́lómi bá ń bá mi sọ àná ọ̀rọ̀ pọ̀, kí lóun fẹ́ wá ṣe ń lu yín yẹn? Òun mọ nǹkan tó ju ń rì, òun ti jìyà ìmọ̀ ọ̀dì tó ń dẹ̀ jẹ́ gbé. Táwọn èèyàn tuntun sọ wípé yes, bẹ́ẹ̀ ni, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá sọ ma náà wàá to technology àṣekínní kan ẹ kó là kúrò lẹ́kọ̀ọ́ àwàsándà àtó nǹkan kan. Anybody má máa dáṣà giant of Africa mọ́, useless of Africa ni. Ẹ wo nǹkan tó dá sílẹ̀ sínú ayé àwọn ọmọ ní JAMB. Wọ́n ní machine ó ní error, machine ló ṣe kinní kan. Ọmọ tó mu sniper mú, ọmọ tó bí ẹ̀lú lílo àlùfẹ́ kó lù torí pé ó gbé ló mark wálé náà ní error ni. Wọ́n ṣẹ̀ wá apologize lẹ́yìn tẹ́tí announce, tẹ́tí bá ìdílé àwọn ẹlòmíì jẹ́, tẹ́tí bá yọmọ mi jẹ́, ẹ ṣẹ̀ wá announce pé we are sorry, ẹ ṣẹ̀ wá tender apology yín. Ṣé ìlú la wà ní? Ẹ́ ìlú dẹ̀ lè ó tọrọ ní ká máa sọ, ó ń ṣẹlẹ̀ káàkiri ni. Òun kálukú ń fèsì nǹkan tó ń fèsì ni. Kò sẹ́ni tí ò ní nǹkan tó ń fèsì Nàìjíríà tó dẹ̀ jẹ́ Nàìjíríà ló dá sí lágbádá, kì í ṣogun ayé kankan tí kò ṣe pé anybody ló dá sí ẹ lágbádá, ìlú fúnra rẹ̀ ló dá sí ẹlòmíì lágbádá. Àìmọye plan tó lálùkù ní Ọlọ́run ò ní jẹ́ kó ń ṣe, òun ti bọ́ lọ́run dá má jẹ́ pé nǹkan báyìí kàkà kó ń ṣe kan. Ìgbà tí ìlú dé tí wọ́n dá sí lọ́rùn ó ṣe ẹlòmíì tí náà ẹ̀wọ̀n ò ní kankan, ọkùnrin méjì ò ní gorí òun kinní kan. Ìlú dàrin àjọ ayé ẹ̀rù, ilé ẹ̀dàrú, ọ̀nà ẹ̀dàrú, kò mọ̀gbà tọkùnrin mẹ́fà méje ń gorí òun. Ohun tí náà wọn ò ní bímọ sọ́nà méjì, ẹlòmíì bí sọ́nà mẹ́ta ń sìn. Ìlú dẹ̀ ló fà, ìlú dalẹ̀ àtọ̀nà ẹ̀rù. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Adẹ̀ṣe wọn adẹ̀ṣe lọ, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ta ló fẹ́ mú wa?
Is well o. Ọlọ́run á ṣàánú wa. Orí wa kò ní burú, orí mi ò ní burú, orí yín ò ní burú o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀, àṣìta àbọ̀ kò ní bá wa o. Ọlọ́run á ṣàánú wa. Ẹ tẹ́ pé ń jà, ẹ̀tọ́ ti ṣépè fún kò ní bá wa dòwò pọ̀ o, kò ní bá wa dòwò pọ̀ o. Àní fojú sunkún ọmọ, àní fojú sunkún ara, àní fojú sunkún ẹbí o. Ọlọ́run á máa ṣọ́ wa o. Jà ṣe jẹ́jẹ́. Tọ́lọ́pàá bá dá yín dúró, ìbá aṣọ ọlọ́pàá ni anybody, ìbá ṣe road safety, ẹ dúró. Nàìjíríà la wà, kò sí ìdí méjì tó ṣe dá yín dúró ju pé nítorí owó ni. Tó bá wò yín, tó ṣe kinní kan, ìyí tó bá nẹ́mi Ọlọ́run tó rí pé gbogbo nǹkan tó ń bí yín dá, á ní kẹ́ máa lọ. Ìyí tó bá dẹ̀ ní dandan, ẹ fún lówó. Ọlọ́run ní báyé wa jẹ́. Ẹjọ́ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ fún àwa tá a wà Nàìjíríà, tá a wà lórí program tá à ń gbọ́. Anywhere tọ́lọ́pàá bá dẹ dúró, tẹ́ ẹ bá ti lẹ́bọ lẹ́rù, ẹ dúró. Ẹ kí ni ẹ fẹ́? Ìwé mọ́tò yín, kí ló ṣe kinní kan? Even tẹ́ ẹ bá ní, Nàìjíríà la wà. Èmi máa ń sọ, kò sẹ́ni tó ṣe nǹkan torí pé ìjọba kan torí nǹkan tó fẹ́ jẹ ni. Ìwé mẹ́ta yóò bá ẹ wo, ó ti dìú, mo ṣẹ̀ fẹ́ rí kò sí. Tó bá ní we dey go station, station wọn ò pààyàn bẹ́ẹ̀. Always the only thing ni wípé time yín nìkan náà lè waste, owó náà náà máa san. Ẹ go and give them 20,000. Ebo ní kí n ti rí tí bá ní 20,000, mi ò ní ṣèwé. Ẹ bá fà lọ fà bọ̀, wọ́n á gba 2,000. Àpapọ̀ lẹ́gùn kò wẹ́ ọlọ́pàá, ọlọ́pàá ìríjẹ tòwó kankan wọ́n á gbà, nítorí wọ́n ti mọ̀ pé kò ní receipt, kò ní anything. Na dem get am, na dem get am náà ni wọ́n máa gbà á. So ẹ má fìwé, ẹ má wùrùwùrù, ẹ má wò wọ́n níwo wípé ọlọ́pàá ni. No, ará àdúgbò ni wọ́n. Ọ̀nà nẹ́bí, ọ̀nà nára. Kò sí pé kinní kan débi pé èèyàn kan máa wá fi tiẹ̀ èpè tó ti ṣẹ́ fún ẹ mọ iye èèyàn tó ṣépè fún ọ lójúmọ́, ẹ mọ iye èèyàn tó ń bú wọn lójúmọ́. Wọ́n wá fi tiwọn, wọ́n wá fi dayọ̀ sí gàrí èèyàn, wọ́n á dàyẹ̀ pẹ̀ sí kinní èèyàn. Èèyàn á ní sùúrù fún wọn. Kò bá ti sọ́tàn, ó ti tán àbí ẹgbà òun náà argue. Ọba dẹ́dọ́ dúró, àpààyàn ó pín awéṣì wọn náà wà ń bẹ̀ tá a máa fi ṣètò ara wa, àdẹ bá ti wa lọ. So that is it. Ẹ̀jọ̀ Ọlọ́run máa ṣọ́ wa o. Tó bá dá ẹ̀ dúró, ẹ rí nísìn, ọ ti da blame sórí máa yẹn. Ọlọ́run á ṣàánú wa o. Orí wa ò ní burú. Gbogbo ẹ̀ tẹ́ ń bá wa ṣe, tẹ́ ń like, thank you so much. We really appreciate. Àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo ibi tẹ́ ti ń wò wá yẹ, ojú yín ò ní fọ́. Táíwò Adébímpé Ọlánìpẹ̀kun kò ní bàjẹ́ fún gbogbo yín. Ọ̀làwà Olúwa Fọlákẹ́mi ìtìsú ẹ̀, gbogbo ẹ̀yin tí ẹjọ́ ẹ̀ program pátá, Símisọ́lá Àkàndé Pọ́nlé, thank you so much. Ẹ ṣé gan. Olúwafẹ́mi Adébáyọ̀, thank you so much. Kẹ́hìndé Ọládìméjì, ẹ ṣé gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀rọ̀ pọ̀. Awẹ́ Ayọ̀dèjì, ẹ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá mọ̀ pé Káyọ̀dé, ẹ ṣé gan. Ẹ mo really appreciate Prince Adéwámikan. Ẹ wo gbogbo yín pátápátápátá ni mo kí, àtẹ tí mo dárúkọ, tí mi ò dárúkọ, ẹ ṣé púpọ̀ o. Ọjọ́ ńlá ọlá Ọláwọyè, ẹ ṣé gan o. Kẹ́mi, ẹ ṣé, kò ní bàjẹ́. So gbogbo yín pátá ni mo kí, gbogbo ibi tẹ́ ti ń wò wá, ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́. Ẹ kú àtìlẹ́yìn wa. Ẹ má bá a ṣe kẹ̀dẹ̀, má bá a comment. Ẹ tí ẹ sọ wípé mo ṣẹ̀ mí, ẹ má bínú. Ẹ wo, ẹ gbogbo wa náà wò pé kò dáa kọ́ lọ́ má fi iná ọmọ jó wa ni. Lágbára iná ọmọ ò ní jó gbogbo wa o. Àwọn tó dẹ̀ ṣẹlẹ̀ sí lọ́tún lọ́sìn, ẹ tírú gbogbo nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí, Ọlọ́run á dùn wọ́n nínú, Ọlọ́run á dó tì wọ́n. Ẹ ìró ayọ̀ báyìí la máa gbọ́nu lé gbogbo wa. Ẹ tí Ọlọ́run bá tún ní kórí bákan náà, á nípàdé ayọ̀.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.